Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa Ọ̀dẹ̀ Òdùnbí. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn níbikíbi tẹ́ ẹ bá ti ní àǹfààní láti máa gbọ́ mi. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Ìròyìn kan mà ló tún balẹ̀ gùjẹ̀ síbí báyìí o. Ẹ̀yin ènìyàn mi, ẹ tara ṣàṣà kẹ́ ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ìròyìn tí ó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìròyìn yìí náà ni lẹ́tà tí ọ̀jọ̀gbọ́n wa Professor Banji Akintoye tó kọ sí wa. Ìròyìn yìí rèé o. Ọ̀jọ̀gbọ́n Banji Akintoye sí Ìgbòho Òòṣà ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá. Bàbá wa ọ̀jọ̀gbọ́n Banji Akintoye, bàbá wa Sunday Olóyè Sunday Ìgbòho Òòṣà ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá fún ìlọsíwájú orílẹ̀-èdè ìran Yorùbá Nation. Tó kí ni wọ́n sọ fún wa báyìí? Ó ní pé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀, orílẹ̀-èdè Yorùbá nìkan ní ọ̀nà àbáyọ. My people, a tún ti dé bí a ṣe ń dé o. Adé kólóko má lè roko, adé kọ́lọ́nà má lè yẹ̀nà. Níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ wa, mo kí yín wípé ẹ kú ọrọ̀ ajé. Ìròyìn ayọ̀ rèé o. Bàbá wa Akíntóyè ti ránṣẹ́ sí gbogbo àwa ọmọ ilẹ̀ Yorùbá pátápátá. Ó ní gbogbo ariwo tó pa lọ́tùn lósì tí wọ́n wí pé regional system, ìyẹn restructuring, ìyẹn regional system restructuring, wípé títa wọn táwọn mọ̀, títa wọn táwọn ń sọ ṣáà ní pé self determination làwọn dúró lé lórí. Yes, bàbá wa sọ pé self determination ni àwọn dúró lé lórí o. Wọ́n ní gbogbo regional system tí àwọn èèyàn ń tẹnu mọ́ yẹn, wọ́n ní kò kan àwọn nítorí wípé self determination làwọn dúró lórí. Gbogbo àwọn bàbá tí wọ́n sọ pé regional system la fẹ́, ẹ tiẹ̀ gbọ́ná. Gbogbo wọn tó ń pariwo regional system la fẹ́, bí àpẹẹrẹ ìyẹn bàbá Ayélóge àti Onítìrí, gbogbo wọn pátápátá, ẹ wò ó, kò kọ àwọn rárá o. Self determination ni àwọn fẹ́, nǹkan tí àwọn mọ̀ ní ọ̀nà àbáyọ nìyẹn. Bẹ́ẹ̀ ni o. Kódà wọ́n ní bí àpẹẹrẹ wípé ká wo gbogbo àwọn tí wọ́n ń pariwo yìí, tí wọ́n ń pariwo pé regional system ni àwọn fẹ́. Wọ́n ní kí ni wọ́n ti gbé ṣe? Wọ́n ní àti wípé ṣé wọ́n ti rí gbogbo rẹ̀, ṣé wọ́n ti rí nǹkan kan ṣe sílẹ̀ náà? Tó túmọ̀ sí wípé ṣé wọ́n ti rí kí regional system yẹn, ṣé wọ́n ti rí kó ṣẹlẹ̀ náà? Láti iye ọjọ́ yìí, ṣùgbọ́n o, àwọn ní tàwọn Yorùbá Nation làwọn fẹ́. Yes, my people, in as much as possible, Yorùbá Nation la fẹ́. Èyí tí wọ́n fi mú wa lẹ́rú ti tó, a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ò ní yé pariwo títí tó máa fi fún wa lómìnira tiwa ni. Apart from Yorùbá Nation, nothing else. And let them know, let us keep telling them wípé òmìnira wa la fẹ́. Let's keep telling them that freedom for Olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Yes, nítorí wípé he is a freedom fighter, he is like a messiah to us. So gbogbo àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká ta gìrì láti dìde fún ẹni tó fi ọ̀nà rẹ̀, tó fi gbogbo nǹkan rẹ̀ fún wa wípé yes, Yorùbá Nation ni òun fẹ́. In as much as possible, my people, share to it, like to it, subscribe. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yìí, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó lọ káàkiri kí wọ́n lè mọ̀ wípé Yorùbá Nation òun la fẹ́. Tó ẹ jẹ́ kí á wo àtẹ̀jíṣẹ́ kọ̀ọ̀kan, kí á gbọ́ ohun tí àwọn ènìyàn sọ, nítorí wípé ẹ jẹ́ kí á mọ̀ pé ìran Yorùbá, òmìnira ara wa la fẹ́ o. A ò fẹ́ nǹkan méjì bí kò ṣe wípé òmìnira wa lọ́wọ́ ìyà, òmìnira lọ́wọ́ wàhálà, òmìnira lọ́wọ́ oko ẹrú tí àwọn Fúlàní fi ojú wa rí.
Òmìnira tó jẹ́ wípé a ti ń crave for, òmìnira tá a ti ń pariwo, òun náà la fẹ́, a ò fẹ́ nǹkan míì. Kò sí tó kàn wá pẹ̀lú regional structuring, kò sí tó kàn wá pẹ̀lú yẹn. Ìkọ́ tá a mọ̀ tí bàbá wa fẹ́ ni pé self determination. So therefore, nǹkan tí a fẹ́ nìyẹn. Ẹ gbọ́ nǹkan tí ọ̀kan lára àwọn àtẹ̀jíṣẹ́ yìí sọ: "Regional government is obsolete. Restructuring is ever too late. All we want is our Yoruba nation. Yoruba nation, no going back. Yoruba nation is the only solution and the final answer. God bless Yoruba land." Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Bàbá wa Professor Stephen Adébánjí Akíntóyè, we love you and appreciate you. Àmín o. So ẹ̀yin ènìyàn mi, ní báyìí a ó tún ka kan lára rẹ̀ tó sọ pé Yorùbá nation, no going back. Yes, Yorùbá nation, no going back. Yorùbá nation now now. God bless all agitators for Yorùbá nation. Professor Akintoye Banji, Chief Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà and all Yorùbá people in the land. Yorùbá nation is the solution. God bless you all. So ẹ̀yin ènìyàn mi, a ò ní rí jù báyìí lọ nítorí wípé kí ni, àgbẹ̀ ò ní roko títí títí tí kó gbàgbé ilé. Ẹ wo gbogbo rally tí wọ́n sì ń sọ pé wọ́n fẹ́ ṣe yìí kò kọ́ àwa ilẹ̀ Yorùbá nation nítorí wípé àwọn olórí wa ò tí ì fún wa ní àṣẹ go ahead. So kí wọ́n má rò bóyá àwa Yorùbá nation ni à ń pinnu ẹ̀, rárá o. Títí wa ò ju wípé òmìnira wa làwa fẹ́. Títí tàwa ò ju wípé kó fún wa ní òmìnira wa, kí wọ́n jẹ́ ká bọ́ lọ́wọ́ ogun wàhálà Fúlàní. Gbogbo èyí tí Fúlàní ṣe lórí ilẹ̀ wa ó ti tó, a ò fẹ́ wọn mọ́. Yes, in as much as possible, we are sick and tired of Fulani. No retreat, no surrender. Until we achieve our aim, until we achieve our goal, we will never stop letting them know wípé ìran òmìnira Yorùbá òun ló jẹ wá lógún. So my people, in as much as possible, ẹ jẹ́ kí àtẹ̀jíṣẹ́ yìí lọ viral. Ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé yes, ìran Yorùbá la fẹ́. Ẹ jẹ́ kí àwọn òṣèlú, ẹ jẹ́ kí àwọn ìjọba wa mọ̀ wípé ìran ọmọ Yorùbá ti ṣetán láti gba òmìnira wọn. Ìran ọmọ Yorùbá ti ṣetán láti gba ara wọn lọ́wọ́ ogun yìí. Ẹ jọ̀ọ́, ẹ share to it, ẹ like to it, ẹ subscribe in as much as possible. Subscribe to it. Let this go viral. So ẹ̀yin ènìyàn mi, a ó máa fèyí ṣe ìdágbére. Unto this channel next time, we are using this opportunity to tell you that ó dàbọ̀.